إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله أحل الحلال وحرم الطيب وحرم الخبائث، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tó ṣe pé òun náà ló ṣẹ̀ṣà àwọn ẹni rè, ló ṣẹ̀ṣà lílò wọn fún wọn, ó ṣẹ̀ṣà jíjẹ wọn fún wọn. Bẹ́ẹ̀ náà àwọn ìjọsìn tó ṣe pé wọ́n máa ṣe tó fún wọn súnmọ́ òun Allah, Ọlọ́run ọba ṣẹ̀ṣà rẹ̀ fún wọn. Ọlọ́run yìí náà ló ṣe gbogbo ohun tó jẹ́ ìdọ̀tí, ẹ̀gbin, gbogbo ohun tó ṣe pé kò ní ìtumọ̀, Ọlọ́run ọba ṣe ní èèwọ̀ lérí gbogbo àwọn ẹni tí wọ́n bá jẹ́ ẹni rẹ̀. Ìkẹ́ Ọlọ́run ọba, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run ọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba, títí fi kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà tó ṣe pé a máa gbìyànjú láti fi ìwà wa, ìṣe wa, ìgbésí ayé wa fi jọ ti ànábì náà fi díjọ́ gbẹdẹ̀ kìyàmà. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ṣe wá lọ́kàn nínú àwọn olóríire báyìí. Jàmá ọlọ́kùnrin wa, lóbìnrin wa, akí ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń wò wá, tá sì ti ń gbọ́ra wa, etí ta fi ń gbọ́ra wa, Ọlọ́run má gbé tí náà lọ́wọ́ wa o. Ojú ta fi ń wòra wa, Ọlọ́run má ṣe ìjà tún fi ríra wa báyìí lálìjẹ́nà. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Bẹ́ẹ̀ náà ní àdáyanrí, aṣàdúà fún àwọn ẹni tó ṣe wípé àwọn ni wọ́n ná lọ́sàn-án, ni wọ́n ná lóru, láàfin lè rí àwòrán yìí wò nílé wa, tá sì fi ń gbọ́ àwọn ohun yìí nílé wa, níbikíbi tẹ́nìkọ̀ọ̀kan wá wà lórí ilẹ̀ alàyè. Abẹ́ ọba wa kọmọṣáyì sanwó lẹ́sàn-án rẹ̀. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, ọlọ́mọṣẹ́ bá wa sanwó lẹ́sàn-án rẹ̀ o. Eléyìí tá ń ṣe yìí, ọlọ́mọṣẹ́ jẹ́ kí wọ́n bá san rẹ̀ pàdé tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Àwọn bàbá wa náà tí wọ́n ti lọ, Alhaji wa Alhaji Sefu, ọlọ́mọṣẹ́ bá wa jẹ́ kálkìyàmà kó dáa fún wọn. Wájú tí wọ́n kọjú sí, ọlọ́mọṣẹ́ jẹ́ ó dáa. Lẹ́yìn eléyìí, a padà ṣàdúà fún gbogbo àwọn tó ṣe yí pé àwọn náà ni wọ́n ń tò, tó ṣe yí pé ìfi ń di mọ́tò tí ẹnì kọ̀ọ̀kan wa a fi ń rí gbogbo àwọn ètò yìí, làákàyè wọn ni wọ́n fi ń tò. Ọlọ́mọdà làákàyè náà rù. Àwọn bàbá wa, àwọn àfáà wa, Dr. Abdulrahim Shitu Thani hafizahullah, kọ́lọ́kọ́ máṣá ìbá aṣọ àwọn bàbá náà. Lẹ́yìn eléyìí, aṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan, kọ́lọ́kọ́ máṣá ìbá wa dúró tì yín o. Tí yín Lẹ́fí ilẹ̀ Lẹ́fí ń ṣe tọ́lọ́hun, ọlọ́mọṣẹ́ ìbá yín ṣe tì yín náà. A padà kí ẹnì kọ̀ọ̀kan wa nílé, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa. Ní ohun tí a máa bára wa sọ̀rọ̀ lélẹ́rí láwọn àkókò díẹ̀ tí ń bẹ níwájú wa yìí, òun náà ni ọ̀rọ̀ nípa aburú tí ń bẹnu wípé Kéèyàn máa jẹ haram. Jama, nínú tí ó hàn sí wa tí ó pamọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa níbikíbi tá ń bẹ, òun náà ni wípé mùsùlùmí òdodo, mùsùlùmí pàápàá tí kìí ṣe mùsùlùmí ọlọ́bẹ̀yọ̀, ẹ rí wípé ìgbésí ayé rẹ̀ máa ń yàtọ̀ sí ti gbogbo èèyàn. Kí ni ìyàtọ̀ tí ń bẹ lára ìgbésí ayé mùsùlùmí síta àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí? Ìyàtọ̀ tí ń bẹ nínú rẹ̀ náà ni wípé ìgbésí ayé rẹ̀ ó wà lérí kí ni o, ó wà lérí qala Allahu qala Rasul. Ó dá lérí pé kí lọ́lọ́hun sọ, kí lànábì rẹ̀, kí lòun náà ṣe kí ni o, kí ló sọ lẹ́yìn rẹ̀. Níbi pé halal leléyìí, ẹ̀tọ́ leléyìí, èèwọ̀ leléyìí. Tá bá ní ẹ̀tọ́, alhalal ma ahallahu Allahu wa rasuluhu, òun náà ní gbogbo ohun tí Ọlọ́run ọba àlékí ọlá tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa ká máa ṣe, kò bá jẹ́ nípa jíjẹ, kò bá jẹ́ nípa mímu, kò bá jẹ́ nípa wíwọ̀, kódà kò bá jẹ́ níbi ìjọsìn wa gan lára. Láfi rí pé lọ́dọ̀ mùsùlùmí kò sí èèwọ̀ àyàfi ohun tọ́lọ́run ọba àlékè ọlá bá ṣe léèwọ̀. Bẹ́ẹ̀ náà àwọn tí a sọ ń gbótọ́ yìí, a rí pé àwọn ni wọ́n pọ̀ jù nínú jíjẹ. Èyí tó dá mi lójú ni wípé ẹran tọ́lọ́run ọba àlékè ọlá ní ká jẹ tó yọ̀dá fún wa, ó pọ̀ rẹpẹtẹ ju ohun tí ń jẹ́ ẹran tọ́lọ́run ọba mi ṣe léèwọ̀ ń pé ká má jẹ lọ. Allahu akbar. Bẹ́ẹ̀ náà nínú wíwọ̀, ohun tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ fún wa ló pọ̀ jù níbẹ̀. Níbi owó tá à ń rí, èyí tọ́lọ́run ọba àlékè ọlá ṣe lẹ́tọ̀ọ́ fún wa ló pọ̀ jù èyí tọ́lọ́run ọba ṣe léèwọ̀ fún wa lọ. Òun lọ́lọ́run ọba fi sọ fún wa ní Al-Qur'an wípé huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a. Ọlọ́run ní àwa Allah la ṣe kí ni o, a ṣe gbogbo ohun tí ń bẹ lérí ilẹ̀, a dá wọn kíní yìí fún yín, a dá fún yín kó ba lè jẹ́ àǹfààní fún yín. Àwọn àáfàá sọ fún wa pé eléyìí Ọlọ́run fi ṣèrègùn lé wa lérí ni. Allahu Akbar. A rí i pé èrègùn kò tọ́ sọ́mọ èdè ènìyàn, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba iyì ni, nítorí pé Ọlọ́run ọba ló lè ṣe gbogbo nǹkan fẹ́ẹ̀yàn. Òun làwọn àáfàá fi sọ fún wa pé jíjẹ, mímu, níná, lílò, gbogbo rẹ̀ yányán ìpìlẹ̀ ń bẹ ní pótọ́. Ẹni tó bá sọ fún wa pé nǹkan kan jẹ́ haram ń bẹ, èèwọ̀ ń bẹ, irú ẹni bẹ́ẹ̀ lábì pé mú ẹ̀rí ẹ̀ wá, afẹ́rẹ́ rí ẹ̀, kí ló fà á tó fi sọ fún wa pé haram lélẹ́yìí? Bẹ́ẹ̀ náà kan náà tí ọ̀rọ̀ halal bá ti yé wa, haram ohun tí ń jẹ́ èèwọ̀ tọ́lá ọba sọ pé ẹ má débẹ̀, ẹ má jẹ, ẹ má mu, ẹ má wọ̀, ẹ má na gẹ́gẹ́ bí owó. A rí i pé òun náà gan lára ó dá lérí pé ma harramahullah, ohun tọ́lọ́run ọba àlekíọ́lá ọba ṣe ní èèwọ̀ náà ní jẹ́ èèwọ̀. Kódà kó jẹ́ pé ọkàn wa fẹ́, nígbà míì wà tó jẹ́ pé Ọlọ́run ọba ó sọ fún wa pé nǹkan báyìí òun ṣe léèwọ̀, tó sì jẹ́ pé kíní ní gangan náà ní kíní o, náà ní ọmọ èdè ènìyàn yóò máa fẹ́ ṣe, òun náà ni ó máa wù ń pé ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí. Òun ló fà tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ wípé ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀, èèwọ̀ náà ni ó máa jẹ́ o. Kódà kí gbogbo èèyàn papọ̀ kan sọ wípé ẹ̀tọ́ ni, kódà kó padà di pé òun náà ni ohun táwọn èèyàn sọ di ẹ̀tọ́ láwùjọ, èèwọ̀ náà ni ó máa jẹ́. A wá rí i pé láwọn ojúpọ̀nà tọ́lọ́wọ́ ọba àlekè ọlá Tó ti ṣe àwọn nǹkan lẹ́tọ̀ọ́, tó sì ṣe àwọn nǹkan ní èèwọ̀, tó jẹ́ pé mùsùlùmí máa ń ṣọ́, ń sì máa ń ṣọ́ra fún, ń sì máa ń fura nígbà tí ó bá fẹ́ bá àwọn kinní ṣe, òun náà ní nípa ohun tí à ń fi sẹ́nu tí ń já sínú. Ẹ rí i pé mùsùlùmí kò ní fẹ́ jẹ nǹkan kan nínú oúnjẹ àyàfi ohun tó tọ́, kò ní fẹ́ wọ nǹkan kan nínú aṣọ àyàfi èyí tó tọ́, bẹ́ẹ̀ náà kò sì ní fẹ́ ná owó kan àyàfi owó tó tọ́, kò ní fẹ́ wá owó níbì kan àyàfi ibi tó sì ṣe kíni o, ibi tí ó ti tọ́ ń gbé ká ṣe kíni o, ká wá owó. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ mùsùlùmí jàmá? Ó yẹ ń gbé ká máa béèrè wípé kí ló fà tọ́rọ̀ mùsùlùmí fi rí báyìí? Àwọn àsùfáà sọ fún wa pé ohun tó fà tó fi jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ máa ṣọ́ ohun tí ń jẹ, owó tí ń ná, ibi títí ń rówó ọ̀hún, òun náà ni wípé ohun tí èèyàn ń jẹ, ohun tí èèyàn ń ná, ó ní í ṣe pẹ̀lú kíni o, ó ní í ṣe pẹ̀lú báwo ni ìgbésí ayé ọmọ èdè ènìyàn ṣe máa ń rí. Bí èèyàn ṣe ń ṣe nílé ayé, ohun tá à ń jẹ ó ní í ṣe pẹ̀lú rẹ̀, bó ṣe jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú kíni o, pẹ̀lú àlàáfíà wa. Bẹ́ẹ̀ náà ó ní í ṣe pẹ̀lú béèyàn ṣe máa lò pẹ̀lú ọmọ aya rẹ̀ nínú èèyàn, bẹ́ẹ̀ náà ni béèyàn ó ṣe máa lò pẹ̀lú Ọlọ́run ọba tó dá gbogbo wa yányán. Kódà a rí i pé ọkàn wa ò lè mọ́ àyàfi kó jẹ́ pé ohun tá à ń jẹ sínú kíní mọ́. Bẹ́ẹ̀ náà ni ìjọsìn wa kò lè wà dáadáa, kò lè lálàáfíà, kò lè di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba àyàfi pé kó jẹ́ pé kí ni o, ohun tá à ń jẹ sínú à ń ṣọ́. Kódà ibi tí ọ̀rọ̀ jíjẹ mímu ó gbé lágbára dé, ìmọ̀ ń lapa títí yóò tún lapa kan ọmọ. A gbọ́ dáadáa. Jíjẹ mímu, wíwá níná lílò ọmọ èdè ènìyàn jẹ́ pé yóò lapa lára tiẹ̀ lákọ̀ọ́kọ́ náà, yóò tún wá lapa látara kíni o, látara àwọn ohun tó bá bí kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ọmọ ọmọ, yóò lapa lára wọn lọ. Subhanallah. Òun ló fà á tó jẹ́ pé ohun tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ ní ká máa ló yẹ ń pé ká máa jẹ o, kò yẹ ń pé ká jẹ ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀. Kò ní yà wá lẹ́nu ní ìgbà tí a bá gbọ́ tánàbíà Muhammad sallallahu alayhi wa sallam tí sọ fún wa pé innal halala bayyin wa innal harama bayyin. Ànábì ní halali tẹ̀rí ni ohun tó fojú hàn ní gédégbé tó jẹ́ pé kò sí ìrújú ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀, Ọlọ́run ọba ṣe léèwọ̀ tó hàn. Lápèjúwe nísìn, mùsùlùmí wo ni ò mọ̀ pé ẹran ẹlẹ́dẹ̀ ò dáa? Mùsùlùmí wo ní ń bẹ tó ṣe pé kò mọ̀ pé ká mutí èèwọ̀ ni? Mùsùlùmí wo ní ń bẹ tí ó sọ pé òun ò mọ̀ pé kí a mọ gbowó rìbá, ká sì mọ fún yàn ní rìbá kò dáa? Gbogbo kìíní ó hàn lọ́dọ̀ mùsùlùmí o. Ṣùgbọ́n àwọn kan mí bẹ́ẹ̀ tó ṣe pé ó jọ haram, kìí ṣe haram, ó jọ halal, kìí ṣe halal. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn eléyàn ká gbé sẹ́gbẹ́ kan, ká má débẹ̀, kó má jẹ́ pé níbi tá a gbé lọ débẹ̀ ni yóò wá lọ jẹ́ haram, tó jẹ́ pé àwa lọ ṣe lẹ́ni tí ó mọ̀ ọ́n pé halal ni. Ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Gbàtọ́ lọ anabi sọ̀rọ̀ yìí títí ibi tá anabi wa parí ọ̀rọ̀ sí káwa náà máa gbọ́. Anabi ní ala wa inna fil jasadi mudghah. Anabi ní dájúdájú lára ẹnì kọ̀ọ̀kan yín bá sí ẹran kan bẹ́ńbẹ́, ẹran kan tó jẹ́ pé ó kéré títí bẹ́ẹ̀ èèyàn bá gbé báyìí tó bá jù sẹ́nu báyìí yóò kàn mí lẹ́ẹ̀kan náà ni. Ànábì ní bá sí ẹran yìí tó bá da, tó wà lálàáfíà, tí nǹkan kan ò ṣe é, tí aburú kan ò kàn án, Gbogbo ara yányán ni ó máa bẹ lálàáfíà. Kò ní sí ìdààmú kan tí ó kan ara wa, kò ní sí wàhálà kan tí ó kan ara wa. Ṣùgbọ́n ìrẹ́ ọmọ ìyá mi, wa idha fasadat fasada aljasadu kullu, bẹ́ẹ̀ náà ni tó bá ti di pé kí ni o, bá sí ẹran yìí bàjẹ́ lẹ́ẹ̀kan náà, ó rà àbórùn àbí nǹkan kan kan lẹ́ẹ̀kan náà, gbogbo ara yányán kò wúlò mọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé ọkàn wa tí ó bá fi wà lálàáfíà, àyàfi pé ká gbìyànjú ká máa ṣe kí ni o, ká máa jẹun tó dáa. Jẹ́ pé tí gbogbo ara yòókù bá wà lálàáfíà, ọba tí ń bẹ lára, nítorí pé ara wa yìí ó dà gẹ́gẹ́ bí ìlú kan ní tó ní kíni o, tó ní ọba tí ń darí rẹ̀, ọba tí ń darí gbogbo ara wa, òun náà ní kíni o, òun náà ní ọkàn. Ó yẹ pé ká mójútó. Nínú tá a fi mójútó náà ni pé ká máa ṣọ́ ohun tí a fẹ́ máa jẹ. Nínú tó tọ́ka sí pé ó yẹ pé kí mùsùlùmí jẹ́ aláṣàjẹ tí ò gbọ́dọ̀ jẹ́ oníjẹkújẹ, gbogbo ohun tá a bá ti rí gbogbo ẹ̀ náà là ń jẹ. Kódà àṣàkátẹ̀ dọ́dọ̀ àwọn kan, wọ́n ní gbogbo ẹran jíjẹ ni. Ẹ gbọ́, gbogbo ẹran jíjẹ ni. Kì í ṣe lọ́dọ̀ mùsùlùmí, kì í ṣe lọ́dọ̀ mùsùlùmí. Ó lè jẹ́ lọ́dọ̀ àwọn tọ̀hún ní gbólóhùn gbogbo ẹran jíjẹ ó ti gbé ta. Àmọ́ lọ́dọ̀ mùsùlùmí, gbogbo ẹran tá a bá fẹ́ jẹ, gbogbo ohun tá a bá fẹ́ jẹ tó yẹ kó fẹ́ wọnú wa, ó yẹ ń gbé ká máa ṣọ́, ká sì máa wò ó dáadáa. Òun lọ́lọ́run fi sọ fún wa nínú Al-Qur'an, níbi tó ṣe wípé kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì. Ọlọ́run bá pè wá sákìyèsí, ó pè gbogbo olùgbàgbọ́ òdodo, ó ní kulu min tayyibati ma razaqnakum. Ọlọ́run ni mo pè yín o, ẹ bá fẹ́ jẹ, ẹ máa jẹ nínú kíni o, at-tayyibat, ẹ máa jẹ nínú àwọn tó tọ́, tó máa tó ṣe pé kò sí ìdọ̀tí nínú rẹ̀. Jama, níkẹyìn eléyìí, níbòmíì nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ fún wa, ó ní ya ayyuhal ladhina amanu. Ọlọ́run sọ fún wa pé ya ayyuhan nas, mo pè ẹ̀yin èèyàn, kulu mimma fil ardi halalan tayyiba. Ọlọ́run ní ìsín ìpè ẹ̀yin olùgbàgbọ́ òdodo mọ́, gbogbo èèyàn ni mo pè nísìn. Kulu mimma fil ardi halalan tayyiba, ẹ máa jẹ nínú tó ṣe pé ó jáde látara alẹ̀, nínú gbágudá, ìgbàdo, ẹ̀wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìrẹsì tó ṣe pé ó jáde látara alẹ̀, halalan tayyiba, àwọn kìíní yìí a ṣe é lẹ́tọ̀ọ́ fún yín tó sì jẹun tó mọ́. Ìtumọ̀ ẹ̀ ní pé tó bá jẹun tó dọ̀tí ńkọ́ jàmá, ó dé ìwọ̀ fún mùsùlùmí jàmá. Náà ló fà á tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ máa ronú pé ohun tí mo fẹ́ jẹ yìí tó fẹ́ wọnú mi, ṣé halal ni? Jẹ́ pé kí mùsùlùmí tó jẹ oúnjẹ Ọyọ̀ kan, ó gbọ́dọ̀ gbìyànjú láti bi rẹ̀ ní béèrè mẹ́ta yìí tá fẹ́ sọ yìí. Kí ni ìbéèrè àkọ́kọ́ jàmá? Ohun tí mo gbé dání tí mo fẹ́ jẹ yìí, ṣé halal ni nípìnlẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ṣé ohun tó tọ́ ni? Tó bá jẹ́ ohun tó tọ́, kò tún tí ì tó ń pé ká jẹ lẹ́ẹ̀kan náà. Owó tí mo fi rà á, ṣówó tó tọ́ ni? Bẹ́ẹ̀ ni, owó tí mo fi rà á, owó tó tọ́ ni. Ìbo ni mo ti wá rówó náà gangan gangan gangan? Ó yẹ pé kí mùsùlùmí tó kọ́ tó máa gbìyànjú láti máa bi rẹ̀ pé bó lòun ti gbé rówó náà jàmá. Ṣé bẹ́ẹ̀ làwa máa ń ṣe lọ́dọ̀ tiwa? Aburú ń bẹ nu pé ká máa ṣe, ká jẹ́ ẹni tí ó máa jẹ halal, tí ó máa jẹ haram. Òun ló fà tó yẹ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà gan lára ó dá sí ọ̀rọ̀ nípa pé ká máa jẹ, ká máa mu, ká máa jẹ, ká máa mu, ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ o, kó jẹ́ ohun tó tọ́ ni ohun tí à ń jẹ.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó fi pe àwọn èèyàn jọ kan, ó pe àwọn sàhábà, ó ní ya ayyuhan nas, mo pè yín èèyàn o, inna Allaha tayyib. Ó ní Ọlọ́run ọba mi, ọba gbogbo yín, tó dálé ayé, tó sì dá gbogbo ohun tí ń bẹ ń bẹ, tó ṣe pé òun náà ní gbogbo ohun tẹ́ ẹ máa ṣe, ẹ máa ṣe àwọn kìíní ní ìjọsìn fún ọba tó mọ́ ni. La yaqbalu illa tayyiba, kò ní gba kankan lọ́dọ̀ yín àyàfi ohun tó máa. Wa inna Allaha amara al-mu'minina bima amara bihi al-mursalin. Ànábì wa ní Ọlọ́run pa àwọn olùgbàgbọ́ òdodo, ó pa wọ́n láṣẹ ohun tó fi pa àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ohun tó fi pa wọ́n láṣẹ lọ́lọ́run fi padà pa ẹ̀yin olùgbàgbọ́ òdodo náà láṣẹ. Ẹ dákun, kí lọ́lọ́run fi pa àwọn ànábì Ọlọ́run láṣẹ? Ẹ má jẹ halal ni, ẹ má jẹjẹkújẹ, ẹ má mùmúkúmu, ẹ má ṣe kíni, ẹ má jẹjẹkújẹ, ẹ má sì ṣe kíni, ẹ má sì mùmúkúmu. Ohun tọ́lọ́run bá fi pa wọ́n láṣẹ nìyẹn o. Ló fà á tó jẹ́ pé ànábì Muhammad gbà tó sọ̀rọ̀ ibùṣe, ó wá tọ́lọ́run pa àṣẹ tọ́lọ́run pa àwọn ànábì Ọlọ́run, ó wá kà á fún wa. Ó ní ya ayyuhar rusul kulu min tayyibat wa'malu saliha inni bima ta'maluna alim. Ọlọ́run ní tọ́, ẹ̀yin òjíṣẹ́ mi, mo pè yín o, kulu min tayyibat, tẹ́ bá fẹ́ jẹ, ẹ bá fẹ́ mu, ẹ máa jẹun tó má, ẹ máa mu tó má, ẹ máa lo ohun tó má, wa'malu saliha, iṣẹ́ rẹ̀ ní kẹsì máa ṣe, inni bima ta'maluna alim. Dájúdájú ohun tẹ́ ń ṣe, ohun tẹ́ ń jẹ, èmi Ọlọ́run bá mọ̀ mọ́. Ń bọ́lẹ̀ tí gbóró owó tẹ́ fi rà, èmi Ọlọ́run bá mọ̀ mọ́. Nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ fáwọn olùgbàgbọ́ òdodo nísìn, káwọn náà àti rí ohun tọ́lọ́run fi pa àwọn ànábì Ọlọ́run láṣẹ wò. Wọ́n máa sọ pé àwa kò ṣe ànábì Ọlọ́run tẹ́lẹ̀, Ọlọ́run ó kú ní sùúrù nípa ọ̀rọ̀ wa náà ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ní sùúrù, ṣùgbọ́n káwọn náà gbọ́ àṣẹ tọ́lọ́run fi pa àwọn ànábì Ọlọ́run, òun náà lọ́lọ́run tó fi ń pa àwọn olùgbàgbọ́ òdodo gan lára. Kí lọ́lọ́run sọ nípa àwọn olùgbàgbọ́ òdodo? Ya ayyuhalladhina amanu kulu min tayyibati ma razaqnakum. Gbẹ̀tọ̀ ẹ̀yin olùgbàgbọ́ òdodo náà o, ẹ máa jẹ, ẹ máa mu nínú tó mọ́ tí àwọn Ọlọ́run ọba ṣe fún yín, tá ṣe lẹ́tọ̀ọ́ fún yín, tá sì fún yín lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n nínú tó bà nínú jẹ́ náà ni wípé àsìkò tá ń bẹ yìí, tá ń lò lọ yìí, nínú àwùjọ wa, gbólóhùn kan wà tó ṣe wípé ó dà gẹ́gẹ́ bí mot de passe ni, tó yẹ pé gbogbo àwọn oníṣekúṣe, àwọn oníjẹkújẹ tí wọ́n máa ń lò. Ẹ máa gbọ́n pé gbàtà àbárí halal, kí ló kù tá a máa jẹ? A máa jẹ haram. Subhanallah. Ta ló sọ fún pé halal ò sí? Ó sá ń ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe tó bá ti jẹ́ iṣẹ́ tó tọ́, owó tó fẹ́ máa rí látara bẹ̀, kí ló ṣe? Kí owó orí owó halal ni jama. Gbàtọ́ owó halal, kí ló fi rà? Ohun tó fi rà gan lára, kí lòun náà? Halal lòun náà jama. Jẹ́ pé ká gbìyànjú gbólóhùn yìí kó kó lẹ́nu àwa tí a jẹ́ mùsùlùmí, nítorí pẹ̀lú tọ́lọ́wọ́ bàbá àlekí ọlá tó fi ṣe kíni o, tó fi pa wá láṣẹ, òun ní pé kíni ká máa ṣe kíni o, ká máa jẹ nípa, ká máa jẹ gbogbo ohun tó ṣe kíni o, gbogbo ohun tó mọ́. Gbogbo ìgbà tá a bá fẹ́ mú nǹkan kan, ká máa mú tó mọ́ tó jẹ́ halal, kọ́lọ́wọ́ bàbá àlekí ọlá kó má ṣàì ṣe kíni o, kó má ṣàì ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Jíjẹ mímu wa, kọ́lọ́wọ́ bá kó má ṣàì ṣe ní ìrọ̀rùn fún wa, kó ṣe ní halalan tayyiba. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣó rẹ̀. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà.
Kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
Alhamdulillah, wassalatu wassalam al-atamman al-akmalan ala khairil anam nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Àtúnkàbọ̀ lẹ́ẹ̀kan sí sẹ́rí ètò wa tí a ti ń bára wa sọ̀rọ̀ nípa jíjẹun tó tọ́ àti pé ká gbé ohun tí ó dọ̀tí ká gbé kalẹ̀, ká má tún jẹ mọ́ nítorí pé aburú ń bẹ ń bẹ. A ti gbọ́yé wípé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe léèwọ̀ fún wa ń gbé ká máa jẹ haram. Ẹ̀rí, ó sì ṣe wá lójú kòkòrò wípé ká máa jẹun tó máa jama. Aburú wo ni wọ́n ń bẹnu pé ká máa jẹ haram jama? Aburú pọ̀ ń bẹ o. Nínú aburú tí ń bẹ ń bẹ, òun náà ni wípé haram jíjẹ ìmọ̀ hánà gbígbàdúà fẹ́rú. Ẹ̀rí, ìmọ̀ hánà gbígbàdúà fẹ́rú. Tàbá ní à ń jẹ haram, èèyàn ń jẹ haram, ìmọ̀ hánà fẹ́rú. Irú àwọn haram wo ni? Kí ni tẹ̀ ń jẹ́ haram náà? Àwọn àpèjúwe wo la tẹ̀lé rí fún haram náà gan lára? Àwọn àfa mú àpèjúwe wa rẹpẹtẹ nínú mímu ni. Àwa náà mà wípé kéèyàn máa mutí, ẹ̀rí, àti gbogbo ohun tó bá gbórúkọ ọtí dání, kódà kán pè ní bíyà, kán má tún pè ní bíyà mọ́, kán pè ní sòdàbì, kán má pè ní sòdàbì mọ́, kán padà pè lẹ́mu. Gbogbo kíní ìbá ihun tí ò tọ́ ni, ohun tó dọ̀tí ni. Ìmọ̀ hànà gbígbàdúrà fẹ́rú. Nínú rẹ̀ òun náà ni wípé àwọn tá ń jẹ, ó yẹ pé ká gbìyànjú ká ṣọ́ ohun tí ń jẹ́ èèwọ̀ ń bẹ̀, a gbọ́dọ̀ jẹ́ o. Gẹ́gẹ́ bọ́lá ọba ṣe pa wá láṣẹ náà Al-Qur'ani pé ohun tí ń jẹ́ ẹlẹ́dẹ̀, ohun tí ń jẹ́ ẹ̀jẹ̀, ẹ̀rí ọ̀kan nìyẹn. Ẹlòmíì yóò lòun fẹ́ jẹun, òun wá rí nǹkan kan tóun ó jẹ, yóò wá ní ìpẹ̀tẹ̀ lòun fẹ́ jẹ. Subhanallah, ìpẹ̀tẹ̀, ẹ̀jẹ̀ tí wọ́n sè, tí wọ́n fi lágbàá sí tán rò ó pọ̀, wọ́n wá sè eléyẹn ló wá jẹ́ oúnjẹ tó wú ọmọ ẹ̀dá ènìyàn lérí. Tọ́lọ́wọ́ bá sì sọ fún wa pé èèwọ̀ ni jàmáà. Nínú ohun tí ó jẹ́ haram tọ́lọ́wọ́ bá ṣe léèwọ̀ fún wa tó jẹ́ pé ó lè hánà gbígbàdúrà fẹ́rú, òun náà ni ẹran òkú ńbete, àbí ẹran tó ṣe pé wọ́n pa lérí orúkọ nǹkan míì tó yàtọ̀ sí Allah. Nígbà tó ń ṣọdún òòṣà wọn, ìwọ pẹ̀lú wọn lẹ́jọ́ ń gbélé, wọ́n ń ṣọdún eégún, wọ́n ń ṣọdún orò, àwọn pa nígbàlẹ̀ lọ́hùn, àwọn gbé wá wá ní Alájì, àmọ́ ń pẹ̀yìn ẹ̀ ṣọdún o, àmọ́ ẹ sáà ti gba nǹkan ọdún ní. Subhanallah, nǹkan ọdún kẹ, èmi pẹ̀lú yẹn àjọṣọdún, àjọṣọdún ni, àjọṣọdún kán gbé nǹkan wọn lọ, kán lọ jẹ, nítorí pé wọn ò pa lérí orúkọ ta ni o, lérí orúkọ Allah. Jama, nínú àwọn tó ṣe pé ó lè kó bá gbígbàdúrà wa, òun náà ni owó tó ṣe pé ọ̀nà tó gbà wọlé ní ọ̀nà jàmbá, gẹ́gẹ́ bí pé ká ló gbájú ẹ̀ fún ni, gẹ́gẹ́ bí pé ká ṣe kí ni o, ká gbowó ẹ̀yìn. Ẹ̀rí àwọn ọlọ́pàá, subhanallah, bá ṣe sọ pé gbogbo ẹ̀ ó yíwọ́ tó yìí, tẹ́gbẹ́ ìjọba ní ẹ má gbà á mọ́, àwọn kan kúkú ń gbà á. Bẹ́ẹ̀ náà làwọn iléeṣẹ́, eléyìí fẹ́ ṣèwé, eléyìí fẹ́ ṣèwé, ọwá ní à Alájì ẹ̀sà ti gbé òkúta kan sérí ìwé yẹn, ẹ̀yẹ́ tètè ríwèé tí yín gbà. Subhanallah, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àwọn kìíní bá ṣe ń sọ pé à ń na lérí àwọn ọmọ, à ń na lérí ara wa, à ń na lérí ìyàwó, a fi ń kó wàhálà rẹpẹtẹ, a fi ń kó sí ìgbésí ayé ara wa ní jàmáà. Inú rẹ̀ náà ni kéèyàn máa lọ ta tẹ́tẹ́, ó ta tẹ́tẹ́, ó fi kọ́lé.
Wá lóun fi lé nílẹ̀ fáwọn ọmọ gbé kán jogún rẹ̀. Ẹ̀rí nínú rẹ̀ náà ni pé kéèyàn máa jẹ́ pé òun yá àwọn èèyàn lówó, àmọ́ tó bá yá àwọn èèyàn lówó, ìmọ̀ ń gba rìbá lérí rẹ̀, ìmọ̀ ń gbowó èlé. Irú rẹ̀ náà ni pé ká máa jẹ́wọ́ ọmọ òrukàn. Jàmáà, á rí pé gbogbo àwọn nǹkan yìí nǹkan tí ò tọ́ ni jàmáà. Ìmọ̀ ń dínà gbígbàdúrà fẹ́rù o. Tá a bá mọ̀ tẹ́lẹ̀ ká lọ́ mọ̀ o. Òun ló fà tẹ́yẹ́ pé anábìá Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan ó ròyìn arákùnrin kan fáwọn sàhábà. Ó ní arrajul yutilu safar. Ó ní arákùnrin kan bẹ tó jẹ́ pé ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ lórí, kódà ó rìn ìrìn yìí débi pé gbogbo eré rẹ̀ ló bu pẹ̀lú eruku. Yamuddu yadayhi ila samaa, kò rí ohun tí ó jẹ, kò rí ohun tí ó mu, ó nídìí gbígbàdúrà lọ́dọ̀ Ọlọ́run Ọba, ó wá ń tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Ya Rab, Ya Rab, ń pè Ọlọ́run Ọba, ń pè Ọlọ́run Ọba. Ṣùgbọ́n kí ni ohun tó ṣe pípé Ọlọ́run Ọba rẹ̀ tọ́lọ́run fi gbàdúrà rẹ̀ jàmá? Ànábì ní wa mat'amuhu haramun. Bàbá oníjàlábí ẹ̀rí, mat'amuhu haramun, ohun tó ń jẹ haramun ni, ó sì ló ń pẹ́ lọ́wọ́, ó sì ló ń pọ́ Ọlọ́run Ọba. Tẹ̀sùbá gbọ̀nrangbọ̀nran lórí, ó sì ló ń pe Ọlọ́run Ọba, tó sì jẹ́ pé gbájú ẹ̀ níwọ náà mọ̀ pé ó ń lò fáwọn èèyàn tó fi ń ṣe kíni o, tó fi ń rí jíjẹ mímu rẹ̀. Wa malbasuhu haramun, wa mat'amuhu haramun, wa mashrabuhu haramun, wa malbasuhu haramun. Ohun tó ń jẹ haramun ni, wọ́n náà mà kò nídìí kí sọ fún ẹ náà. Aṣọ tó wọ̀ sọ́rùn, owó kí ló fi rà? Owó haramu ló fi rà. Ohun tó mu, owó haram ló fi ṣe kí ni o, ló fi ra òun náà. Ànábì ní wàgúdìyà bil haram. Ó yẹ gbé ká ṣe kí ni o, ó yẹ gbé ká fura sí àárín yìí. Ànábì ní kódà wọ́n fún ní haram jẹ. Ǹjẹ́ pé òun gangan kọ́ ló ṣe kí ni o, òun gangan kọ́ ló ṣe sábàbí haramu ni, ṣùgbọ́n wọ́n fún jẹ ní. Subhanallah. Ẹni tí ń lọ ṣiṣẹ́ lé ọtí, bivet ní ti ń ṣiṣẹ́, ó wá lóhun tọ́mọ, ìwà ń fọ́mọ nì ní jíjẹ, ń fọ́mọ nì ní mímu, nínú kíni o, nínú haram. Wá rí i pé ọmọ ni ó dàgbà lóòótọ́, ṣùgbọ́n ohun tá fún jẹ́ ẹnì yóò kó bá ìgbésí ayé ẹ̀gbọ̀nà kan àbí kejì. Kódà Ànábì wa ní fa anna yustajabu lah. Ẹ̀rí Ànábì ní ọ̀nà wo lọ́lọ́run fẹ́ gbà fi gbàdúrà rú ẹni bẹ́ẹ̀? Haramu ní jẹ, haramu ní mu, gbogbo ìgbésí ayé ẹ̀ haram. Báwo lọ́lọ́run fẹ́ gbàdúrà ẹ̀ gbà? Ọ̀dà ẹ jẹ́ káwa náà fèsì. Ọ̀nà wo lọ́lọ́run fẹ́ gbà fi gbàdúrà rú ẹni bẹ́ẹ̀? Jẹ́ pé ká gbìyànjú o, ká jìnnà sí haram. Ẹ̀rí pé bílù ṣe dà yìí nísìn, tó jẹ́ pé gbogbo ẹ̀ dájú rú bí ẹsẹ̀ télọ̀, kọ́lọ́run bàbá lè kí ọlá kó bá wa tó gbogbo rẹ̀. Ẹ̀rí pé bẹ́yàn kan bá ronú títí nísìn pé iṣẹ́ wo ló kù tá a ṣe ńlẹ̀ yìí nísìn tá a tún fi rọ́nà àbáyọ, wọ́n ní kò sí wàhálà, sílé ọtí. Tó bá ti sílé ọtí sádùúgbò yín, ohun tó dájú ni pé àwọn èèyàn wà mutí, owó tó bá rí ń bẹ̀ náà gan lára haram ni. Nítorí pé Ọlọ́run ọba ntọ́lọ́run ọba ti ṣe léèwọ̀ ń pé kíní yẹ èèwọ̀ ni, owó tíyàn bá rí ń bẹ̀ gan lára èèwọ̀ lòun náà ń jẹ́. Òun lànà fífi sọ pé inna Allaha idha harrama shay'an harrama thamana. Tọ́lọ́run bá ṣe nǹkan kan léèwọ̀, Ọlọ́run tó máa ń ṣe owó kìíní ni ó máa ń ṣe òun náà léèwọ̀ ní jàmáà. Nínú àwọn aburú tí ń bẹnu pé kéèyàn máa jẹ èèwọ̀, kéèyàn máa jẹ haram, òun náà ni gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀ wípé máa ń ṣe kí ni ìmá hánà gbígbàdúà. Kì í wá ṣe ń pé hánà gbígbàdúà nìkan ló tó wá burú jù. Ohun tó wá burú jù ni pé Ń bẹ nínú àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé máa ń pa ọmọ ẹ̀dá ènìyàn run. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ ṣọ́ra o, iyyakum, ẹ ṣọ́ra o, pẹ̀lú ẹ ṣọ́ra fáwọn nǹkan kan tó jẹ́ pé nǹkan méje ni, almubiqatul as-sab', àwọn nǹkan méje tó ṣe pé máa ń pààyàn run, àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì ńlá méje kan tó ṣe pé ó lè pààyàn run, tó yẹ pé olú ò ní rí, kò ní rí ojú tó gbèsè ayé rẹ̀ rárá mọ́, kò ní rí ojú tó gbèsè ayé rẹ̀, gbogbo rẹ̀ ó dà, gbogbo nǹkan ó dàrú. Tó bá gbé léyìí kò ní ṣeé ṣe, ó bá gbé tọ̀hún kò ní ṣeé ṣe. Nígbà tá ànábì kà títí, ànábì kà nǹkan méjì kan sínú rẹ̀ tó jẹ́ pé ń bẹ nínú pé kí ni ń bẹ nínú ìjẹkújẹ táwọn yẹn ń jẹ. Kí ni nǹkan ọ̀hún? Ànábì kà rìbá. Bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún ka kí ni o, ó tún ka ìmọ̀ jẹ́wọ́ ọmọ òrukàn níta ìdá. Káwọn pé àwọn kíní yìí ò dá o, ká gbìyànjú ká fi lẹ̀ o, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé wa. Àwọn kíní ó lè payárùn, tó bá sì dijọ́ gbẹdẹ̀ kìyàmà yóò padà gbé ẹni tí ń ṣe, yóò padà gbé jù sínú náà ni. Jama'a, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa nínú ẹgbàá wa ọ̀rọ̀ kan wípé yáàtì ala nnasi zamanun la yubali almar'u ma akhadha minhu amin halalin amin haram. Ànábì ní ìgbà kan bọ̀ o tó yẹ gbàmọ̀ èdè ènìyàn kò ní bẹ̀rù, kò ní fòyà nípa ibi títí gbé ń rí jíjẹ mímu rẹ̀. Ẹ̀rí, kò ní bẹ̀rù rárá ibikíbi tabá sí àti lè rí, kódà kó jẹ́ pé ká pààyàn ká fi lówó, ká fi ṣègbésí ayé dáadáa, ó ṣetán láti ṣe. Ṣebí eléyìí ló fa sábàbí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ kí pípọ̀nú àwọn ọ̀dọ́ wọ́n lọ wọ ẹgbẹ́ awo, pípọ̀nú ọ̀dọ́ ọlọ́dìgá ìmọ̀nà ọ̀sán gangan, pípọ̀nú ọ̀dọ́ ó lọ wọnú ẹgbẹ́ ká mọ́ jalè, pípọ̀nú ọ̀dọ́ ó lọ wọnú ẹgbẹ́ ká mọ́ pààyàn. Nítorí pé kíni? Nítorí pé a fẹ́ jẹ, nítorí pé a fẹ́ mu, nítorí pé a fẹ́ ṣọmọlúàbí. Ó yẹ pé ká bẹ̀rù Ọlọ́run ọba. Haram ni o. Tábà sì ti ń jẹ́, ká mọ̀ pé kíni o, ká mọ̀ pé ń tẹ̀lé wa lẹ́yìn, aburú ńlá, ẹ̀ṣẹ̀ ńlá là ń dá, yóò padà pa wa run jàmáà. Ọlọ́run ọba àlekè ọlá là ń bẹ kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ká lọ mọ̀ wípé nínú àwọn ẹ̀ṣẹ̀ tó yẹ gbé ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sákìyèsí pé ìmọ̀ sọ ìyà iná, ìmọ̀ sọ di ẹ̀tọ́ fẹ́rú, kó míhun tẹ́rú ọ̀hún lè jẹ́, kó míhun tí ẹrú ọ̀hún lè jẹ́, ká máa jẹ haram ń bẹ nínú rẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún arákùnrin kan wípé la yarbu lahmun nabata min suhtin illa kanati naru awla bih. Ànábì ní ẹni tí ń jẹ haram, tí ń tóbi, tí ń yọlẹ́kẹ̀, ń jẹ haram, ń dánláwọ̀, iná ló ma fi ń ṣeré. Ànábì ní gbogbo ẹran tó jẹ́ pé ó bá yọ lára ọmọ èdè ènìyàn báyìí, èèyàn ń jẹ ìfín tóbi, Ànábì ní irú ẹran bẹ́ẹ̀ tí ń bẹ lára ọmọ èdè ènìyàn, nǹkan kan ò tọ́ sí bí ìbá ṣe iná níwájú Ọlọ́run ọba. Kódà nínú ẹgbà wa mi tí Imam Ahmad rahmatulahi alayhi tán gbà fún wa, wọ́n ní la yadkhulul jannata lahmun nabata mina suht. Ànábì ní ẹran kan tí ń bẹ lára ọmọ èdè ènìyàn tó jẹ́ pé ohun tó fa sábàbí rẹ̀ òun náà ní kíni, òun náà ní haramu jíjẹ, kò ní wọnú aljanna. Sallallahu alayhi wa sallam. Haramu yìí làwa wá sọ díṣẹ́ o nínú ọjà, àmọ́ ń pé eléyìí ló tọ́ tó yẹn pé ká tà, ká fi rówó, ká fi jẹun sínú, àmọ́ pé eléyìí ni ò tọ́ mọ́.
Ẹ̀rí eléyìí ló yẹ ń gbé kára, eléyìí ni ò yẹ ń gbé kára, àtúmọ̀ọ́mà kọ́lá ọba àlekí ọlá kọ́mọ́ṣẹ́ ìṣàánú wa o. Ẹ̀rí ló fà tó yẹ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi pè wá sákíyèsí yìí. A rí pé Ọlọ́run ọba àlekí ọlá ó sọ fún wa pé inna fi dhalika la dhikra liman kana lahu qalb. Ẹ̀rí ẹni tó bá lọ́kàn, àwọn ọ̀rọ̀ tá sọ yìí yóò ṣe láǹfààní o. Ẹni tó yẹn pé ọlọ́kàn onílàákàyè tí fi ń ronú náà ní irú ọ̀rọ̀ tá sọ yìí yóò ṣe láǹfààní. Jàmáà, jẹ́ pé ká gbìyànjú ká lọ bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú ohun tó ṣe kíni o, pẹ̀lú ohun tí à ń jẹ sínú wa. Nínú aburú tó ṣe pé ó gbalé gboko lónìí, tó jẹ́ pé gbogbo wa náà kò fẹ́ síyàn kan, àtàfà àti imam, gbogbo wa náà la kó sí inú ẹ̀ ní kíni o, inú ẹ̀ náà ni ìmájẹ haram yìí ń bẹ. Tó sì jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì máa ń ṣọ́ ká máa jẹ haram, ìmáa ń ṣọ́ tapá, ìmáa ń ṣọ́ tẹsẹ̀, láti jẹ́ pé kíyàn má ṣe kíni o, kíyàn má kó sínú rẹ̀. Láfi rí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní inni la anqalibu ila ahli fa ajidu tamra saqitatan ala firashi thumma arfa'uha li'akulaha thumma akhsha an takuna sadaqatan fa ulqiya. Ànábì Muhammad ó ní nígbà míì mi ń wọlé tọ̀ àwọn ará ilé mi lọ, ń wá rí pé bọ́yá bíi dẹ̀bídùn kékeré, ẹ̀yin náà wo bí tí dẹ̀bídùn ṣe kéré tó, táfi rí pé nínú pé kéèyàn ìyẹn gbọ́dọ̀ máa ṣọ́ ohun tí ń jẹsẹ̀. Ń wá rí lérí bẹ́ẹ̀dì ara mi, ànábì ò sọ pé bẹ́ẹ̀dì ẹlòmíì o, líì tànábì máa ń sun eré ẹ̀ pé òun wá rí èso dẹ̀bídùn lérí rẹ̀, òun wá gbé èso dẹ̀bídùn yìí pé ah, ebi tẹ̀ ti ń pa mí tẹ́lẹ̀, òun wá gbé báyìí gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbé sẹ́nu. Wọ́n wá gbé dẹ̀bídùn yìí, òun wá fẹ́ sọ pé òun fẹ́ gbé sẹ́nu, òun máa bẹ̀rù pé òun ó tún wá rántí pé ee, kó má lọ jẹ́ pé dẹ̀bídùn tó ń gbé sẹ́nu yìí sàárà ni. Nítorí pé a ti mọ̀ pé àwọn ànábì Ọlọ́run èèwọ̀ ní kàn jẹ sàárà. Òun wá bẹ̀rù pé kó má lọ jẹ́ pé sàárà lòun fẹ́ lọ jẹ yìí o, òun wá ju dẹ̀bídùn yìí, òun wá jónú pé ìfẹ́ jẹ́. Jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ máa fura ní gbogbo ìgbà, kó máa ronú sí ohun tí ó fẹ́ jẹ, ohun tó fẹ́ mu sínú rẹ̀, níbo ló ti rí, báwo ló ṣe gbà fi rí, kó má jẹ́ wípé ìjẹkújẹ náà ni ó ṣe kí ni o, ni ó máa jẹ sínú ara rẹ̀. Jama, ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, a gbọ́dọ̀ lọ́mọ wípé ìmájẹ haramu sínú, ìmájẹ haramu síkùn, lẹ́yìn pé ó jẹ́ sábàbí tó yẹ pé èèyàn fi ń wọ náà, ó wà nínú tí Ọlọ́run ọba mi ọba àlékè ọlá ó ṣẹ́bi lé nílé ayé ń bí. Ẹ̀rí tí a bá lọ wò, a rí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní la'ana Allahu rashi wal murtashi. Ànábì ní Ọlọ́run ọba mi ó làánà, ó ṣẹ́bi lé gbogbo ẹni tí ó jẹ́ ẹni tí ń gbowó ẹ̀yìn. Ẹ mà ṣebí tó bá gbowó náà lóòótọ́ kò fẹ́ gbé owó náà sẹ́nu kó jẹ́, àbọ̀ fẹ́ gbowó sẹ́nu kó jẹ́ ni, àmọ́ owó òní yóò padà fi ra nǹkan, yóò jẹ nínú rẹ̀, yóò fún ìyàwó jẹ, yóò fọmọ jẹ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba àlekè ọlá ó làánà ru ẹni bẹ́ẹ̀. Nínú aburú tí ń bẹnu pé kí ẹ máa jẹjẹkújẹ, kí ẹ máa jẹ, kí ẹ máa mukúmukúmu, òun náà ní pé bí ń pé ru ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni o, ó pèdè ogun wípé Ọlọ́run ọba àlekè ọlá, mo ṣetán láti bẹ́ ẹ̀jà, ó yá bọ́ síbi kájà. Bó láti rélé yìí? Ọlọ́run ní Ahallallahu al-bay'a wa harrama riba. Àṣe òwò ṣíṣe àṣe lẹ́tọ̀ fún yín, ṣùgbọ́n ká máa jẹ rìbá, àṣe ní kíni o, àṣe léèwọ̀ fún yín. Ọlọ́run wa ní nígbà tí Ọlọ́run bọ̀rọ̀ bọ̀, Ọlọ́run wa ní tí ẹ bá ṣetán láti fi rìbá lẹ̀, tẹ́ bá kọ̀ pé ẹ fẹ́ fi rìbá lẹ̀, òun náà lẹ fẹ́ máa jẹ haram náà lẹ fẹ́ máa jẹ. Ọlọ́run ní fa'dhanu bi harbi minallah, ẹ kéde ogun láàrin èmi àti yín wípé ká jagun. Ẹ dákun, ta lẹni náà tó ṣetán láti bọ́ Ọlọ́run ọba jagun tó yẹ pé yóò mérí bọ́? Kò sí, kò sẹ́nìkan tó lè jagun tí ó wá ní òun jagun wájú Ọlọ́run ọba, òun wá ṣe báwo ni, òun wá jẹ́ ẹni tó ṣe pé òun lòun mérí bọ̀. Kò sí, àyàfi pé kọ́lọ́run ọba àlékí ọlá kó jẹ lérí irú ẹni bẹ́ẹ̀. Òun ló fà tó jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ jẹ́ ní tó ṣe pé iṣẹ́ ohun tí ó máa jẹ. Ẹ̀rí lákòótán ọ̀rọ̀, lákòópọ̀ ọ̀rọ̀, òun náà ni pé ohun tá a fẹ́ máa jẹ sínú wa, ká máa bira wa ní béèrè wípé nbo ni mo ti gbé rí ohun tí mo fẹ́ jẹ yìí, irú kí ni mo fẹ́ jẹ yìí, ṣé haram ni àbí halal, kó tó di pé a jẹ ẹ̀. Nítorí pé tó bá dijọ́ gbọdọ̀ kíyàmà, Ọlọ́run padà dá wa dúró síwájú rẹ̀ o. Kí lọ́lọ́run fẹ́ máa bí wá gbogbo àwọn èèyàn? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní tó bá dijọ́ gbọdọ̀ kíyàmà, ẹsẹ̀ ọ̀kan nínú ọmọ èdè ènìyàn kò ní yẹ̀ kó níwájú Ọlọ́run ọba, èèyàn ò ní súnṣẹ̀ kan báyìí níwájú Ọlọ́run ọba, àyàfi pé kọ́lọ́run tún bí ní ìbéèrè nípa nǹkan mélòó, nǹkan mẹ́rin kan. Nínú àwọn nǹkan mẹ́rin, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní nípa owó. Ṣe máa ń pé béèyàn bá fẹ́ jẹun, owó ni ó fi rà á, àbí owó kọ́ ni ó fi rà á? Owó tí a fi ra ohun tá a fẹ́ jẹ ẹ̀ ní Ọlọ́run ó bi wá níjọ́ gbọdọ̀ kìyàmá kí n bó la ti rí, àti pé kí la fi rà. Òun ló fà tó yẹ kí mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣọ́ ohun tí ó jẹ, láti máa ṣọ́ ohun tí ó mu, kọ́lọ́run ọba àlekí ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Díẹ̀ tí a gbọ́ yìí, Ọlọ́run ṣe ìjọ wúlò fún wa o. Ọlọ́run jẹ́ àmúlò àtẹni tí ń sọ, àtẹni tí ń gbọ́, kọ́lọ́run kó ṣe kí ni o, kó ṣe ní àwíjàre fún wa táfi wà àlìjánà, kó má ṣe ní àwíjàre lé wa lérí. Lẹ́ẹ̀kan sí, aṣàdúà fún gbogbo àwọn olùgbàwọ́ ètò tó ṣe pé àwọn ni wọ́n náwó ní gbogbo ìgbà, kọ́lọ́run àlekè ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó má ṣe san wọ́n lẹ́san rẹ̀ lé ayé ń bì, kó san wọ́n lẹ́san rẹ̀ tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà. Bẹ́ẹ̀ rí náà kan náà, aṣàdúà fún gbogbo ẹnì kọ̀ọ̀kan nílé, kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣe dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa náà gan lára kúkú ń gbìyànjú, owó la fi ń ṣàbọ̀nùmá, owó la fi ń ra kìrẹ́dì, la fi ń lórí YouTube. Ọlọ́run ní jẹ́ kówó tán lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, lówó tó jẹ́ halal, lówó tó ṣe kí ni o tó tọ́, tó yẹ pé Ọlọ́run ọba àlekè ọlá ó fún wa, kọ́lọ́ má jẹ́ ó tán lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Aṣàdá fún gbogbo àwọn tẹkinísíyẹn, Ọlọ́run ṣe bá dúró tì wọ́n o. Ọ̀gá wa tí wọ́n jẹ́ mushrifu wa àgbà nínú ní Sunna TV ń bí, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, ó yẹ pé ká máa ṣàdúà fún wọn, nítorí pé wọ́n nídìí àdúà ní gbogbo ìgbà, wọ́n sì jẹ́ ẹni tó ṣe pé iṣẹ́ àdúà ni wọ́n ń ṣe. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rí. Tilé wọn ni wọ́n fi ilẹ̀ ni wọ́n fi ń sọ̀rọ̀ ẹ̀sìn káàkiri. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kó má ṣe bá wa yanjú ilé wọn, kó má ṣe bá wa tún lé tiwọn náà ṣe. Ọlá títóbi ọba náà, ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Gbogbo àwọn àfa wa la ṣàdúà fún, kọ́lọ́ balẹ̀kẹ́ ọlá kó má ṣe bá wa dúró tì wọ́n níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wọn ti ń bẹ. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.